Títorí Ọlọ́run tó fi kọ́ mi lọ́rùn, mi ò ní choice. Mo ti dáríjì ẹ tọkàntọkàn. Àmọ́ ṣá, kì í ṣe bíi ti fífẹ́ o. Mo ti lọ́kọ tèmi.
Ọmọ yẹn ni ìwọ náà mọ̀ wípé mo nífẹ̀ẹ́. Tó bá dẹ̀ sínú ayé mi, ó fún láyé mi.
Máa jẹ́ Báńbọ̀ alásọdùn wo àdàkókò rẹ̀ gírí kó lè mọ ìgbésẹ̀ tó kù tó fẹ́ gbé nínú ayé ẹ̀.
Dákun, jọ̀ọ́.
I've forgiven you and I mean it.
Ẹ gbọ́dọ̀ tún ká o.
Ah, ọkọ mi, bẹ́ẹ̀ kọ́ o, kì í ṣe nǹkan tó rò ó.
Kì í ṣe nǹkan tí mo rò. Aṣóòótọ́ ni wọ́n sọ wípé tòótọ́ ni kíní burúkú ìwà àánú lé mi. Àyíwọ́ ọmọ yẹn ni. So gbogbo lẹ́tà tó ti ń gbà látọjọ́ ẹ̀, aṣiwèrè akíndanidání apọ̀dà tó ń kọ́ ni.
Mo ti mọ̀ tó, òun kọ́ ló kọ́.
Òun kọ́ ló kọ́.
Òun kọ́ ló ń kọ́.
Òun kọ́ ló kọ́.
Òun kọ́, òun.
Ó jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì túró. Òun kọ́ ló kọ́, ṣùgbọ́n ẹ̀ ń dì mọ́ra yín, ẹ̀ ń lọ́mọ́ra yín lẹ́mi.
Ìfẹ́ lájọ torí Ọlọ́run. Kì í ṣe nǹkan tó rò, kì í mi.
Kò ń ṣe nǹkan tí mo rò.
Kì í ṣe nǹkan tó rò.